Kókó tá a fi rán mi sí wa láàárọ̀ yìí.
What is the topic of the message sent to us this morning?
Ọ̀nà àbáyọ sí ìmúṣẹ ìlérí Ọlọ́run.
Way out to the fulfillment of God promises.
Ọ̀nà àbáyọ sí ìmúṣẹ ìlérí Ọlọ́run.
Way out to the fulfillment of God promises.
Ọ̀pọ̀lọpọ̀ kan ló máa ń gbọ́ ìlérí ṣùgbọ́n tí kì í wá sí ìmúṣẹ.
So many hear promises and it doesn't come to fulfillment.
Gbogbo ìlérí ayọ̀ tí a ṣe fún wa, Ọlọ́run yóò mú ṣẹ.
Àmín Jésù.
Mo ní ọ̀run yóò mú ìlérí ayọ̀ ṣẹ.
Àmín Jésù.
Mo wà nínú ìwé Àìsáyà, kí gbogbo wa ó ṣí Bíbélì wa síbẹ̀.
Let's open our Bible to the book of Isaiah,
Orí 1,
chapter 1,
ẹsẹ̀ 18 sí 19 la ti fẹ́ ṣiṣẹ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tòní dúró lórí ìmọ̀ràn fún àtúnṣe láàrin ara wa láti ṣẹ́gun ìdènà sí ìmúṣẹ ìlérí Ọlọ́run.
Today is some advice on fulfillment of the promises of God.
Kì í ṣe pé mo fẹ́ wàásù bí kò ṣe pé Ọlọ́run ránṣẹ́ sí yín
It's not preaching, it's a message sent to you
láti ṣe àwọn àtúnṣe kan
to make some amendments
kí ìlérí àti májẹ̀mú tó ní fún wa ní ìrere kó lè ṣẹ.
so that the promises of God will be fulfilled.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Olúwa wípé,
Ẹni pé tí ẹni sọ̀rọ̀ sà, praise the Lord.
Hallelujah.
Mo ń ṣàlàyé fún wa pé ọ̀rọ̀ tòní dúró lórí ìmọ̀ràn fún àtúnṣe láàrin ara wa láti ṣẹ́gun ohun ìdènà sí ìlérí Ọlọ́run. Èyí túmọ̀ sí àsọyépọ̀ láàrin ara wa.
This is an advice for us to gather together and so as to conquer the hindrances of the fulfillment of God's promises.
Ká sọ àsọyépọ̀ láàrin ara wa.
We come together.
Ẹ jẹ́ wo tí ẹsẹ̀ 18 wí.
Let's look at what chapter 19, verse 19 say, 18. Isaiah 1:18.
Ọlọ́run wípé, wá nísinsìnyí, Kí ẹ sì jẹ́ kí a sọ àsọyé pọ̀.
Yes. Wá nísinsìnyí. Ẹ jẹ́ kí a sọ àsọyépọ̀.
Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó sì fún bí òjò dídì.
Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọ́n funfun bí òjò dídì.
Òdòdó. Òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlárì, wọn ó dàbí irun àgùntàn.
Ẹ jẹ́ kí n sọ àlàyé kan fún wa ńbẹ̀ yẹn.
Let an explanation be made to us there.
Kò sí bí ènìyàn méjì ṣe lè wà
There is no how two people can be that they won't offend each other.
tán ní ṣẹra wọn. Kò sí bí ènìyàn méjì ṣe lè gbé papọ̀
No how two people can live together that they won't offend themselves.
tí à ní ṣẹra wọn. Ṣùgbọ́n tí a bá ti kankan bá ti ṣẹlẹ̀ láàrin ẹnì kìíní sí ẹnì kejì,
But when it happens between one and two people,
ohun tá a nílò ni wípé a ní láti jọ sọ àsọyé pọ̀.
what we need is We need to reason together.
Ká pe ẹnì kejì wa sí àkíyèsí.
We call our partner to
Ó ṣeé ṣe ó lè mọ̀ọ́mọ̀ pé tó ń ṣe yẹn ó kù díẹ̀ káàtó.
Might not know that what he's doing is not right.
Lórúkọ Jésù, yóò sì dára fún wa.
Amen.
Láti nígbà tó ń kà ń bẹ̀ yẹn, ó wá ń dákọ̀ pé bí ẹ̀ṣẹ̀ yín bá pọ́n bí òdòdó, ó ní yóò funfun bí irun àgùntàn.
That if your sins are red,
Ìyẹn ni pé bó ti wulẹ̀ kí ẹ̀ṣẹ̀ ó tóbi tó, bó ti wulẹ̀ kó wúwo tó, nígbà tá a bá sọ fún ẹni tó ṣẹ̀ wá, tá a jẹ́ kó mọ ohun tó ṣe pé tó ṣe dùn wá, tá a jọ ṣàsọyé pọ̀, ìyẹn ni pé ẹ̀mí àtúnṣe á wọlé.
No matter how sins or offense that we make, if we can reason together, there will be way for amendment.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Fún àpẹẹrẹ, ẹ̀kọ́ Kristi sí ìmúṣẹ ìlérí Ọlọ́run láti máa gbé ìgbé ayé àlàáfíà.
For example, The teaching of God towards the fulfillment to live a peaceful life with one another.
Kristi kọ́ wa ní ìlànà tá a lè fi ṣe kí ni o, tá a lè fi máa gbégbé ayé àlàáfíà láàrin ara wa.
Christ teach us how we can live peacefully with one another.
Matthew 18:15 to 17.
Matthew chapter 18.
Pẹ̀lúpẹ̀lú, bí arákùnrin rẹ bá ṣẹ̀ ọ́,
Yes. Ẹ farabalẹ̀ gbọ́ o. Ó ní bí arákùnrin rẹ tàbí arábìnrin rẹ bá ṣẹ̀ ọ́, pé kó o sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún.
lọ sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún Tí ìwọ tìrẹ méjì.
Ìwọ àti ẹ̀ méjì.
Bí ó bá gbọ́ tìrẹ, ìwọ mú ara arákùnrin rẹ bọ̀ sípò.
Ẹ máa ń dó díẹ̀. Ó pè é, wàá sọ ìwọ àti ẹ lágbájá ò lè ṣe mí nǹkan báyìí báyìí lè ṣe fún mi, ó dẹ̀ dùn mí. Láì má ti fẹjọ́ ẹ̀sùn ẹnì kankan. Ó nídìí láti lọ sọ ọ̀rọ̀ rẹ̀ fẹ́ni kankan. Pè é personally, kẹjọ sọ̀rọ̀. Ó Ṣe nǹkan báyìí tó dẹ̀ dùn mí o, nǹkan báyìí báyìí dẹ̀ ṣe ó dẹ̀ dùn mí o.
Call him or
Ó ní bí ó bá gbọ́ sí ọ lẹ́nu, yẹn ni pé ó mú padà bọ̀ sípò. Yes.
Ṣùgbọ́n bí kò bá gbọ́ tirẹ̀, nígbà náà ni kí ìwọ kí ó mú ẹnìkan tàbí méjì pẹ̀lú ara rẹ.
Tí ò bá ti gbọ́ tirẹ̀, Ìgbà yẹn ló tó dà kò tó fọ̀rọ̀ rẹ̀ lo ènìyàn kan. Wà á ní ọ̀tẹ̀lé ọmọ ní òní rojọ́ púpọ̀ fún un.
After the first calling,
Torí ẹlòmíì tẹ́ máa ń fi ọ̀rọ̀ lọ̀, àwọn náà ń da nǹkan rú o.
Some people that you complain to are the one that destroy things.
Á ní wọ́n lọ gbà fún un. Ìwọ lọ gbà fún ọba dí ìpẹ̀lú ẹ̀ ní.
They say you are the one that you deal with the person
Torí pé kò fẹ́ káàrin yín ó tò tẹ́lẹ̀.
because he doesn't want you guys to be peaceful with one another.
Àwọn tí wọ́n máa da lérú ò ní fọ̀rọ̀ rẹ lọ̀ wọ́n.
Amen.
Amen.
Àwọn ọ̀jẹ̀gbà lórúkọ Jésù ò mọ̀ ní fọ̀rọ̀ rẹ lọ̀ wọ́n.
Àmín Jésù.
Wàá pè ènìyàn ló wà wájọ lọ́dọ̀ ẹni báyìí o, mo fẹ́ bá wọn sọ.
You call the person and say, "Let's go together."
Yes, ẹ tẹ̀síwájú sà.
Kí gbogbo ọ̀rọ̀ ní ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta bá a lè fi ìdí múlẹ̀.
Ìyẹn ni pé o tún ti ní ẹlẹ́rìí.
That means you have a witness
Kí àtúnṣe wà láàrin ìwọ àti ẹ̀.
that wants there to be amendment between the both of you.
Mo fẹ́ kẹ́yìn méjèèjì jọ máa gbégbé ayé àlàáfíà.
You want the both of you to live together.
Ìkùnsínú máa ń jẹ́ kí àdúrà ní dènà.
Malice makes prayers to be hindered.
Tí èèyàn bá kọ̀ tí ò dáríjì tó ní ìkùnsínú pẹ̀lú ọmọnìkejì kì í jẹ́ kádùá àdúrà sà.
If you refuse to forgive and you are keeping malice, it hinders prayer to be answered.
Ìlérí Ọlọ́run.
And that is the promise. It denied the promises of God.
Wà láti ṣe àtúnṣe.
We have to make amendment.
Bí ó bá kọ̀ láti gbọ́ wọn, wí fún ìjọ ènìyàn Ọlọ́run.
Tọ́ba wá kọ̀ tí ò gbọ́ ti yín.
If the person did not listen after the two witness,
O ti sọ fún kọ̀gbà.
He didn't allow, he didn't respond.
Ó dà fún fẹ́ lágídí má bàjá.
The person wants to be stubborn.
O tún bá mú yàn méjì pẹ̀lú rẹ.
You go with two people again.
Ó tún kọ̀kọ̀ gbọ́, ọ wà lọ bá àwọn tó jẹ́ èèyàn Ọlọ́run.
You now go to the people of God.
Àwọn èèyàn Tó pé èèyàn Ọlọ́run tó jẹ́ pé dàǹkan náà náà.
Some people are that we thought are people of God, they are not.
A máa gbàdúrà lórí ẹ̀ Wọ́n máa dá wọn pé ìṣẹ̀gbẹ́ ẹ̀.
They say we pray on it. You know that they will give you wrong advice.
Yẹn ni pé ẹ lọ bá àwọn èèyàn Ọlọ́run tòótọ́. Yes.
Bí ó bá sì kọ̀ láti gbọ́ ti ìjọ ènìyàn Ọlọ́run,
Tí àwọn èèyàn Ọlọ́run bá wá bá sọ̀rọ̀ tí ò wá gbọ́.
If the church talks to him and if the person did not listen,
jẹ́ kí ó dàbí kèfèrí sí ọ àti agbowó òde.
Ajẹ́pẹ́ ni ọ̀dọ́ Ọlọ́run yìí.
That means that person does not know God.
Òye ọ̀rọ̀ Ọlọ́run òye.
He doesn't understand the word of God.
Yóò dàbí kèfèrí sí ọ.
Let him be like a pagan.
Gbogbo ẹ̀yin tó yòdì.
All of you keeping malice.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tó yòdì. Ọlọ́run rán mi sí láàárọ̀ yìí.
God sent me to you this morning.
Ẹ lọ ṣe àtúnṣe.
Go and make amendment.
Ọkọ àtìyàwó mi wò ó sì jọ máa yòdì. Wọ́n lè jọ pé lórí láàrin oṣù kan wà lẹ́sọ̀.
Go and make reconciliation. Husband and wife will be living for one month and they will be keeping malice with each other.
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ni ọkọ tó wù mí?
Are you that kind of person?
Ẹ̀yin tẹ́ ẹ wà bí àtàwọn tó wò mí lórí atẹ́gùn.
Those of you listening and those are looking, hearing us on air.
Ọkọ àtìyàwó láàrin odidi ọ̀sẹ̀ kan, wọ́n lè yẹra wọn lódì, kálukú dẹ̀.
Husband and wife, one week you are not talking to each other and you are living together.
Àdúrà ò lè gbà.
How prayer cannot be answered?
Kádùá rẹ lè gbà wọ́n máa pé ọ.
It's just for your prayer to be answered is what will benefit you.
Ọlọ́run béèrè fún àtúnṣe lóòrọ̀ yìí.
God is asking for reconciliation.
Ẹ ṣe àtúnṣe, ẹ ṣe àtúnṣe.
Make reconciliation this morning.
Ẹni tó ṣe ọ́ tó dáríjì yẹn tó sọ ẹ̀ṣẹ̀ ẹ̀ fún.
That person that offends you that you didn't forgive and you didn't let him or her know what he did.
Débi tó máa dáríjì.
Not to talk of forgiving the person.
Bẹ́ẹ̀ pamọ́ sínú túbú ọkàn.
You have left that person in the bondage of the heart.
Ẹ tó bá dẹ̀ wà túbú kò lè rẹ́ni ṣe láàánú.
Anybody that is in prison cannot see mercy.
Ẹ ní dààmú lórúkọ Olúwa.
Amen.
Jésù.
Ẹni tó ṣe ọ́ yẹn pé ìwọ àti ẹjọ́ ṣàṣeyẹ.
That person that offends you, call the person and make amendment, make reconciliation.
Tó bá dẹ̀ ti pè ọ́ pé ọmọ bínú.
After the person has apologized,
Dákun èyí sọ Ọlọ́run má bínú.
You are not God. Forgive.
Kí ló dé tí yín 20 ọdún tó ń gbóná nínú rẹ̀?
Why are you remembering things of the past?
Ẹlòmíà ló ti dáríjì o, ṣùgbọ́n wọ́n bá ní sẹ́ nǹkan méjì mi àgbà ẹ̀ṣẹ̀ ń bẹ̀ ẹ̀ṣẹ̀ jẹ̀ka mi.
Some people will say, "I forgive you, but once another thing happen, you refer to it.
Ọ̀dáríjì o ò gbàgbé.
That means you just forgive, you didn't forget.
O láti dáríjì kan dẹ̀ gbàgbé.
You have to forgive and forget.
Ṣé báwa náà ń ṣe Ọlọ́run?
And we know we are also offending God.
Ṣé wọ́n dáríjì wá?
He's forgiving us.
Ẹ jẹ́ ìyára wa wò náà.
Let's examine ourselves.
Ọ̀pọ̀ ìlérí la ti gbọ́.
We have listened to so many promises.
Kí ló dé tí ìlérí ò ṣẹ?
Why is promises not coming to pass? God does not make promises and not fulfill it. He's not a man.
Ìlérí tó bá ṣe ó gbọ́dọ̀ ṣẹ.
Whatever promises he make will come to pass. Let's examine ourselves. What is hindering the fulfillment of the promise? What is hindering us for the fulfillment?
Lórúkọ Jésù ló dára fún wa.
Amen.
Àdúrà yín ó gbà.
Amen.
Ó wá gbé lérí ojúṣe ìmúṣẹ ìlérí Ọlọ́run, ojúṣe sí ìmúṣẹ ìlérí.
Responsibility to the fulfillment of God promises.
Ẹsẹ̀ 19 lọ sọ ojúṣe.
That's verse 19 that we have to do for the promises to be fulfilled.
Tá láti ṣe tó Ẹ̀ẹ́dọ̀ sàsọyé pọ̀.
Once you go and meet the person and reason together, He gave us the responsibility of the spirit.
Tó jẹ́ ní ti ẹ̀mí. Ṣé wà mí?
We are here.
Ẹ bá mi wo ẹsẹ̀ kọ̀ọ̀kan mi pọ́ màá máa yọ ẹsẹ̀ 20 yẹn kúrò ní.
Bí ẹ̀yin bá fẹ́,
Ẹ máa gbọ́ o, ó wá sọ gbólóhùn méjì àbí mẹ́ta ń bẹ̀ yẹn. Bí ẹ̀yin bá fẹ́,
tí ẹ sì gbọ́ràn,
tí ẹ sì gbọ́ràn, ó di gbólóhùn méjì.
Ẹ̀yin ó jẹ èrè ilẹ̀ náà.
Ìgbà yẹn lẹ tó tọ́ sí èrè. Tí ẹ̀yin bá fẹ́,
If ye be willing and obedient,
tí ẹ sì gbọ́ràn. Ọlọ́run ti ń bá yín sọ̀rọ̀ báyìí.
God is talking to you now.
Ó gbẹnu mi bá yín sọ̀rọ̀.
He's talking to you through the man of God.
Ó wá sọ pé tí ẹ bá fẹ́,
He said, if ye be willing and obedient, What does this mean?
tí ẹ sì gbọ́ràn. Kí leléyìí túmọ̀ sí? Ìfẹ́ Ọlọ́run dípò ìfẹ́ inú ara ẹni.
The love of God instead of self-will.
Ẹ ń láti ṣèfẹ́ Ọlọ́run.
You have to do the love of God.
Ìgbésẹ̀ láti ṣe ìfẹ́ Ọlọ́run
Step to do the will of God.
ni pé kẹ́ ẹ gbọ́ràn sí àṣẹ rẹ̀.
Obedience to his authority.
Tó wí yẹn, ẹ jẹ́ ká mú lọ sínú ìṣe.
What he says, do it.
Tí ẹ bá fẹ́, tí ẹ gbọ́ràn.
If you willing and obedient,
Mummy, ire ń bẹ ńlẹ̀ tọ́lọ́run fẹ́ fún yín.
Good is available that God wants to give you.
Àwọn ìbùkún ń bẹ ńlẹ̀ tó jẹ́ pẹ̀lú rọrùn ni.
Blessings are available that is for you.
Àṣeyọrí ń bẹ ńlẹ̀ fún yín.
Fulfillment are available for you.
Ó ní ẹ jẹ ire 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 ilẹ̀ náà.
Success. Say ye shall eat the good of the land.
Ire wà ńlẹ̀ ta olù tá a wà, ire wà ńbẹ̀.
There is goodness where we are.
Ọlọ́run ní ètò rere fún ayé wa.
God has a good plan for our life.
Ìmúṣẹ rẹ̀ ni pé kẹ́ ẹ gbọ́ràn.
The fulfillment is to be obedient and do the will of God.
Kẹ́ ẹ ṣe ìfẹ́ Ọlọ́run. Bí a ti ń ṣe léyìí, Olúwa yóò sì máa ràn wá lọ́wọ́.
As we are doing this, God will help us.
Ìgbọ́ràn sí àṣẹ Ọlọ́run.
Obedience to the authority of God.
Èyí ló mú kí ìlérí rẹ̀ ó ṣẹ.
This is what makes the promises to be fulfilled.
Béèyàn bá gbọ́ràn, ìlérí Ọlọ́run á ṣẹ.
If you are obedient, the promises of God will be fulfilled.
Ọlọ́run yọ sí Sarah àti Abrahamu nígbà tá à ń lérò mọ́.
God appeared to Sarah and Abraham when they didn't expect all the promises that have been made that they will bear a child
Gbogbo ìlérí tọ́lọ́run ti ṣe fún wọn nípasẹ̀ pé wọ́n ó bímọ tí wọ́n sì ń lọ láì lọ́mọ.
and they are going without child.
Ọlọ́run yọ sí ẹ wẹ́rẹ́ lọ́jọ́ yẹn.
God come to them.
Àwọn áńgẹ́lì la rán sí wọn.
The angel was sent to them and said, by this time next year, you shall carry a son.
Wọ́n dẹ̀ tún sọ fún un pé níwòyí àmọ́dún ó gbé ọmọkùnrin kan dání. Sarah ò gbàgbọ́.
Sarah did not believe.
Ó rẹ́rìn-ín.
She laughed, but
Ṣùgbọ́n wọ́n ní àwa ó tún tọ̀ ọ́ wá níwòyí àmọ́dún.
said, will come again by this time next year, and it comes to pass.
Ó sì rí bẹ́ẹ̀ fún un. Ìbùkún bẹ nínú ìgbọràn.
There is blessing in obedience.
Àìgbọràn ló máa ń bí àṣedànù.
It's disobedience that brings wastage.
Lórúkọ Jésù, ò ní ṣàṣedànù.
Amen.
Lórúkọ Jésù, ò ní ṣàṣedànù.
Amen. You will not be wasteful.
A lọ sí ìpele àti gbàdúrà méjì àbí.
We are going to the stage to pray.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti délé, ẹ lọ ṣàtúnṣe.
Please, when you get to make reconciliation.
Mo wà lórí òkè Akíkẹ́mi.
Our father was at the mountain of Akikemi.
Àwọn ọkùnrin nìkan ló ń lọ síbẹ̀.
It was only men that are there.
Wòlíì yẹn, ìránṣẹ́ Ọlọ́run wàásù tán. Wòlíì yẹn wá ń sọ̀rọ̀.
After the preaching, the prophet said, said there are some people here that are keeping malice.
Ó ní àwọn kan bẹ́ẹ̀ bí tí wọ́n ń yòdì. Àwọn kan wà bí tí wọ́n láwọn tí wọ́n yàn lódì.
There are people that are keeping malice.
Ó ní ẹ jáde kí n gbàdúrà fún yín.
Say, come outside.
Mi ò ní ọ jáde láàárọ̀ yìí. Ṣùgbọ́n wàá lọ ṣàtúnṣe.
Nobody is saying to come out this morning, but make reconciliation.
Àjáde tó náwó lọ́kọ̀ àwọn kan bí báyìí.
Say there are some people that are remaining that are not coming out.
Ẹ dákun mà, n tó le jù, n tó burú jù, n tó nira jù ni pé kí baálé ilé máa lọ bẹ̀ yàwó yàwó.
The most difficult thing is for another husband to be begging another person's wife.
Kì í ṣe pé baálé ilé tó kọjá àyè ẹ o.
He's not the one that has misbehaved.
Tó tí baálé ilé bá kọjá àyè ẹ tó kọnu sí yàwó yàwó.
If an husband misbehaves to another person's wife, the person will be disgraced.
Ọlọ́run yóò kábùkù tó le. Wọ́n kàn lábùkù tó le.
The person will be disgraced.
Ẹni yẹ ìkẹsẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ládùúgbò wa ń gbà yẹn ni.
Something happens then in the environment.
Mo wá rí i pé ìyá arúgbó yẹn, nǹkan kan fẹ́ tó fẹ́ tí tó ṣẹlẹ̀ sí ìyá yẹn lè pa lára. Ẹran àgbò kan kàn ìyá yẹn mọ́lẹ̀ báyìí. Mo bá lọ bá Bí mo ṣe yọgi ságbò nìyẹn.
Old woman. That was how he carried the ram wanted to injure the woman.
Mo ní ẹ̀ẹ́dẹ̀ ń wòran. Bí ìyàwó ẹ̀tọ́ làgbò ṣe bó ṣe jáde sí mi nìyẹn.
That is how the wife of the owner of the ram.
Làgbò yẹn bá tún Ó bá kọrí sí mi.
The ram now faced the man of God.
Ẹ́, mo bá Mo bá fa ọ̀pá ńlá yọ kí n kó ọmọ lórí.
Took a very big plank to hit the head.
Ó ní mo ní àgbo yín lọ́fẹ́ kàyàn pa. Ó ní bàbá ìwọ lọ́ pààyàn. Ah, màmá kò le tó bẹ́ẹ̀, mo ní àgbo yín ló kàyàn.
The person took it to as quarrel.
Bí ìyá yẹn ṣe múra àjà lọ́fẹ́ nà mí nìyẹn.
That is how she started
Bá dákẹ́ láti jọ́ yẹn bí n bá kìkì kí mi.
Since then, if our pastor greets him, she won't answer.
Tí n bá kìkì dáhùn. Nígbà tọ́rọ̀ wá jáde lórí òkè, ó wá wò pé bóò ni mo ṣe ṣe ń wọ́n lọ bá nu ilé rẹ̀ ni.
When this Say what will happen? Will I go and meet this woman?
Wọ́n lọ lọ bá ní o. Ọ lọ bá ni.
Say you go and meet her.
Hallelujah o.
Hallelujah.
Mo dé láàárọ̀ ọjọ́ Sátọ̀dé orí òkè tí mo ti lọ láti jọ Tọ́sí.
On Saturday morning, he came back.
Mo dé mo dé nírọ̀lẹ́, mo dé nídàjí àárọ̀ ọjọ́ Sátọ̀dé. Bàbá yẹn ní kó tó dọjọ́ ìsinmi kó ṣàtúnṣe.
Very early. Say before Sunday, make reconciliation.
Mo sùn díẹ̀ nígbà tí mo jí.
He slept a bit.
Ọlọ́run wá bá mi ṣe, wọ́n ti péjọ síwájú ìta.
God now did it. They were outside their compound.
Woman yẹn náà wà ń bẹ, àwọn èèyàn wà ń bẹ.
The woman was there.
Ẹ káàárọ̀, èmi ní ẹ kúrọ̀lẹ́ o.
Say good morning, good evening.
Wọ́n ní ẹ kúrọ̀lẹ́, mo kí gbogbo wọn.
He greeted all of them.
Ìyá alágbájá, ẹ kúrọ̀lẹ́ máa o.
So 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 mother, good evening, ma.
Nígbà Ọlọ́run ọba mi ṣe, mo ti gbàgbé àtòkù lé ọ̀dà mi ló. Ó ní ẹ kúrọ̀lẹ́, mo ní à mo rí pé tí n bá kí ẹ kí ó lẹ́yìn lẹ́yìn àmì lódì.
She answered. She said, if I greet you, you will not answer.
Ṣé kó ti fi páńpẹ́ gbé mi?
She changed it that you are the one keeping malice with him.
Tá a bá déwájú Ọlọ́run tí ọmọ wí nìyẹn.
If we get to the presence of God, that is what she'll be saying.
Mo ní mo rí pé tí n bá kí yín, ẹ kì í kí mi. Ó ní gbọ́ ó lẹ́yìn lẹ́yìn lẹ́ kì í kí mi.
When our pastor said, when I greet you, didn't answer. She said, you are the one keeping malice. That is how this battle was conquered.
Ẹ kí hallelujah ńlá.
Hallelujah.
Lọ ṣe àtúnṣe.
Go and make reconciliation.
Ọlọ́run ní kẹ́ ẹ lọ ṣe àtúnṣe.
God said you should make reconciliation.
Bó tilẹ̀ kó jẹ́ pé wọ́n gan lọ jàre.
Even if you are the one that is right, greet that person.
Kí ẹni yẹn Tọ́ ọ bá ti kí tí ọ̀dọ́ lóhùn.
If you greet the person and you didn't answer, continue greeting the person.
Tó máa kí. Ó wà á rí pé èèyàn méjì mẹ́ta wà lọ́dọ̀ ẹ̀.
You see that two, three people are with the person.
Ó wà á pè kí láàrin wọn.
Then you greet the person.
Sọ nígbà mo sọ pé mo ní àǹkan báyìí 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 ó ní àá bọ́rọ̀ ṣe tán nìyẹn.
That was how everything ended.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
A fẹ́ béèrè fún àánú
We want to ask for mercy in our journey this year.
nínú ìrìn àjò wa tó kù lọ́dún yìí. Ìwé Róòmù orí kẹsàn-án ẹsẹ̀ 15.
Romans chapter 9, verse 14.
Ó lóun ó ṣàánú fún àwọn tóun ó ṣàánú fún.
He said, I will have mercy unto whom I will have mercy, and I will have compassion unto whom I will have compassion.
Òun ó sì yọ́nú sáwọn tóun ó yọ́nú sí. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Olúwa, síjú àánú wò mí.
Lord, show your mercy unto me so my life will not remain the same.
Kí ayé mi má bàa wà bákan náà. Síjú àánú rẹ wò mí.
Show your mercy upon me.
Kí ayé mi má wà bákan náà. Ẹ gbàdúrà.
Ní orúkọ Jésù, Ọlọ́run àánú, Olúwa ṣíjú àánú rẹ̀ wò mí.
Olúwa, síjú àánú wò mí.
Kí ayé mi má bàa wà bákan náà. Oh Lord, show me your mercy for my life not to remain the same.
Síjú àánú wò mí. Síjú àánú wò mí.
Lord, show me your mercy.
Síjú àánú wò mí.
Show me your mercy.
Síjú àánú wò mí.
Show me your mercy. Show me the eyes of your mercy.
Apá bojú wo lẹ látòkè o.
Show me the eyes of your mercy.
Jẹ́ kí mi ránú gbà.
That my life will not remain the same. In the name of Jesus.
Síjú àánú wò mí o.
Oh Lord, show me your mercy.
Síjú àánú wò mí.
Show me your mercy.
Káyé mi má wà bákan náà.
Show me your mercy. Show me your mercy.
Síjú àánú rẹ wò mí, Ọlọ́run.
That my life will not remain the same.
Káyé mi má bàa wà bákan náà.
Father, show me your mercy.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Bàbá yọ́nú sí mi. Jésù yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú sí mi.
Bàbá yọ́nú sí mi. Jésù yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o.
Bàbá yọ́nú sí mi.
Bàbá yọ́nú sí mi. Jésù yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú sí mi.
Bàbá yọ́nú sí mi. Jésù yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o. Bàbá yọ́nú sí mi.
Síjú Ọlọ́run mi, síjú àánú wò mí.
Síjú Ọlọ́run mi, síjú àánú wò mí.
Má jẹ́ ó bọ́ lọ́wọ́ mi. Má jẹ́ ń tàràkà kí n tó ṣe ohun rere láyé, síjú.
Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Ọlọ́run mi, síjú àánú wò mí o.
Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Bàbá rere, síjú àánú wò mí.
Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Ọjọ́ orí mi ń lọ o.
Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Àkókò mi ń lọ díẹ̀díẹ̀ o.
Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Bàbá rere, síjú àánú wò mí o.
Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Ọlọ́run mi, síjú àánú wò mí.
Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Ọlọ́run mi, síjú àánú wò mí.
Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan bí ẹni tó mọ̀ túmọ̀ rẹ̀.
Call the name of Jesus once.
Ọlọ́run yọ́nú sí mi.
Lord, have compassion unto me
Kí n lè rí ìlérí àánú gbà.
so that I can receive the fulfillment of promises for goodness.
Fún ìṣerere. Ẹ gbàdúrà.
Father, in the name of Jesus. Oh Lord, have compassion unto me. Have compassion unto me for me to receive the fulfillment of your promises, oh Lord. Have compassion unto me, oh Lord. Have compassion unto me and my family for us to receive the fulfillment of your promises in the name of Jesus.
Ẹ̀yin mélòó lẹ fẹ́ wọ yàrá àṣeyọrí?
How many of us want to go into the room of success?
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa Ọlọ́run àánú o.
God of mercy,
Fi àánú mú mi wọ yàrá àṣeyọrí.
Use your mercy to take me to the room of
Fi àánú mú mi wọ yàrá àṣeyọrí rẹ.
Take me to the room of success.
Yàrá àṣeyọrí. Fàánú mú mi wọ bẹ̀ kọ́kọ́ gbàdúrà.
Father, in the name of Jesus, use your mercy to take me to the room of success.
Fàánú mi wọ yàrá àṣeyọrí.
Take me to the room of success. Oh Lord, make me to walk into the room of success. Use your mercy to the room of success.
Dúà dúà Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ tẹ́wọ́ yín síwájú orúkọ Jésù.
Àmín. Your hands forward.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ayérayé, gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa o.
Àmín.
Gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
Ó ní ẹ wá nísinsìnyí. Ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Tó o fi rán mi, mo ti jíṣẹ́ fún wọn. Bó bá rí bẹ́ẹ̀, mo gbàdúrà, ẹ̀mí máa ó yá darapọ̀ mọ́rọ̀ yìí.
Àmín Jésù.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ ọkàn ó yá gbé wa wọ̀.
Àmín Jésù.
Ẹ̀mí agídí ọkàn ó yá jáde.
Àmín Jésù.
Ẹ̀mí àtúnṣe ó yá wọlé.
Àmín Jésù.
Ẹni tí yàn ọ́ lódì yẹn, ẹni tó ń kí tí ọ̀dọ́ ló yẹn, kó o tó déwájú rẹ̀, ọ̀run bá ọkàn ẹ̀ pàdé.
Àmín Jésù.
Wọ́n bá jẹ́ Ọlọ́run ló ránṣẹ́ tó o dẹ̀ ṣe tá àti ṣe àtúnṣe, kó o tó déwájú Ọlọ́run kó bá ọkàn ẹ̀ pàdé.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kó farahàn.
Àmín.
Ojú rere kó yanjú ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Gbogbo ogun ìdènà lérí ayọ̀ ó ṣẹ́ lónìí.
Àmín Jésù.
Ogun tó ń dènà lérí ayọ̀ mo ló ṣẹ́ lónìí.
Àmín Jésù.
Ọlọ́run kó síjú àánú wa.
Àmín.
Gbogbo ọ̀nà yẹn, ẹ ra àánú gbà.
Àmín.
Kẹ́ ẹ ra àánú gbà.
Àmín.
Ẹ rí ìyọ́nú Ọlọ́run.
Àmín.
Ẹ dákun, bí Ọlọ́run bá yọ́nú sí yàn, tí gbogbo ayé bá bínú lórí ẹ̀wọ̀n, bínú lásán. Ní gbogbo ọ̀nà yín ká rí ìyọ́nú Ọlọ́run.
Àmín Jésù.
Yàrá àṣeyọrí téèyàn kì í ti ṣe àṣetì mọ́ láyé, ọ̀run mú ìwọ ọbẹ̀ lọ.
Àmín Jésù.
Ogun àṣetì ṣẹ́.
Àmín.
Ẹ gba àṣeyọrí yín.
Àmín.
Ẹ gba ìbùkún.
Àmín.
Ẹ gba ìgbéga.
Àmín.
Ayé yín á dára.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Kò yí padà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ìwà tó wá bí lónìí ò ní kábàámọ̀.
Àmín Jésù.
Orí tó rí láti ọjọ́ òní, ọ̀run yọ̀ǹdẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.